Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀tí ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. A kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sí etí gbọ̀nyìn àti sojú wọ̀rọ̀ yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn oúnjẹ lọ sí òkè òkun látàrí ṣíṣe àgbékalẹ̀ ohun ọ̀gbìn ìgbàlódé. Sànúsí ti sọ wípé a ò lè dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́bi lórí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yóò ṣe ṣẹnu rẹ̀. Àfẹ́ Babalọ́lá ti sọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpòlọ́fínyọ̀yọ̀ ìṣèwádìí lórí àwọn gómìnà àti ìjọba àná. Ní ìpínlẹ̀ Kánò, wọ́n ti ti àwọn ilé ìtọ́jú oúnjẹ 10 kan sí èyí tí wọ́n ń tọ́jú oúnjẹ pamọ́. Ní ìpínlẹ̀ Benue, àwọn darandaran tí ń ṣe darandaran tí ṣe ìkọlù sí àwọn agbègbè ìjọba ìbílẹ̀ Àgàtú, Òtúpò àti ìjọba ìbílẹ̀ Apa, tí wọ́n sì ṣe ìkọlù síbẹ̀ tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn tó tó 500 ènìyàn níye. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ àìkú Sunday àná, òun náà ló ti sọ pé ìṣèjọba òun náà ni yóò pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àti bí àwọn ṣe ń gbójú wo àti máa kó àwọn oúnjẹ láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè òkun látàrí ṣíṣe àwọn ohun ọ̀gbìn lórílẹ̀-èdè yìí lọ́nà ìgbàlódé. Ó sọ̀rọ̀ yìí wípé ìṣèjọba òun náà ni yóò máa ṣe ìrànlọ́wọ́ fún ìpèsè oúnjẹ àti pàápàá jùlọ àwọn tí ó fẹ́ rìnrìn àjò Hajj lọ́dún 2024. Orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n sọ wípé yóò jẹ́ orílẹ̀-èdè tí yóò bẹ̀rẹ̀ sí ní máa kó oúnjẹ lọ sí òkè òkun. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí òun náà ló ń sọ bẹ́ẹ̀ nígbà tí ó ń gba àlejò àwọn èèyàn kan tí ó wá láti inú àjọ kan tí wọ́n pè ní Global Tijaniya Movement, èyí tí Khalifa Mohammed Nayi Niass tó jẹ́ ààrẹ náà tí ó léwájú wọn lọ sí ilé ìgbé ààrẹ tó wà ní Àbújá ní ọjọ́ àìkú Sunday àná. Nínú àtẹ̀jáde èyí tó tọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olóyè Àjúrì Ngelale, ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló sọ wípé ipa ribiribi tí ètò àdúrà tó ń kó lórílẹ̀-èdè òun náà ni kò kéré, pàápàá jùlọ àwọn ẹ̀sìn gbogbo ló ń sún orílẹ̀-èdè Nàìjíríà síwájú. Nínú àtẹ̀jáde tí Àjúrì Ngelale tó fi léde, òun náà ló kógbe àkọlé ọ̀hún náà gàdàgbà gàdàgbà sí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń wá ìyanjú sí àti jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu lórílẹ̀-èdè yìí, tó sì ṣèlérí àti máa kó oúnjẹ láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí òkè òkun. Ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti Emir Kano tẹ́lẹ̀ rí, ìyẹn Mohammed Sanusi, òun náà ló ti ní a ò lè dá gbogbo ẹ̀bi bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí òṣìṣẹ́ rẹ̀ lé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí. Sanusi nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé ìdojúkọ èyí tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ń dojúkọ lọ́wọ́ yìí òun náà ni ó wáyé látàrí àwọn ìpinnu èyí tí kò jẹ́ kí wọ́n ṣe nínú ètò ọrọ̀ ajé tí wọ́n ṣe ní ti bí ọdún 8 sẹ́yìn. Nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó ń sọ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ kan èyí tí wọ́n ti ṣe ìpàdé àwọn ẹlẹ́sìn kan ní ọjọ́ àìkú Sunday àná nílùú Àbújá, èyí tó ti ń sọ̀rọ̀ látọjú òpó ọ̀hún náà wá, ibẹ̀ ló ti sọ wípé kí wọ́n ṣe máa pawọ́pọ̀ bẹnu àtẹ́lu ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí bó ṣe dàgùn. Sanusi sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn nǹkan ọ̀hún náà ó ti wọ́ wá láti ibi ọdún 8 sẹ́yìn èyí tí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tó ti dàgùn látàrí àwọn ìpinnu èyí tí ìjọba àná tí wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Bákan náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n wà nínú àsìkò tó le gidigidi gan.
Ìpè èyí dàbí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Germany, Zimbabwe, Uganda àti Venezuela tẹ́lẹ̀ rí. Ìkan nínú àwọn tó jẹ́ agbẹjọ́rò àgbà tó dáńtọ́ lẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó tún jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ fásitì Afẹ́ Babalọ́lá tó wà ní Adó Èkìtì, ìyún Ààrẹ Afẹ́ Babalọ́lá, ló ti pè fún ìbẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àwọn tí wọ́n ti di ipò òṣèlú àti ipò ńláńlá mú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, èyí tó ti sọ orílẹ̀‐èdè Nàìjíríà sínú òbítíbitì gbèsè. Afẹ́ Babalọ́lá òun náà ló ti ń ṣe ìkìlọ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn bí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bí wọ́n ṣe sọ ara wọn sínú gbèsè, wípé àwọn nǹkan wọ̀nyí òun náà ni ó sọ orílẹ̀-èdè Nàìjíríà sínú bí a ṣe ń yarọ nínú ètò ọrọ̀ ajé tí kò rìn nílẹ̀. Afẹ́ Babalọ́lá tó jẹ́ olùdásílẹ̀ Afẹ́ Babalọ́lá Yunifásitì Adó Èkìtì yìí lọ́jọ́ Ẹtì Friday, lẹ́yìn ìgbà tí ó bẹ̀rẹ̀ tí ó sọ ọ̀rọ̀ àpésọ tó pe àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé ẹ̀kọ́ òun náà wọlé, tí ó sì bá wọn sọ̀rọ̀, òun náà ni ó sọ ọ̀rọ̀ yìí. Babalọ́lá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti wà nínú àwọn tó jẹ owó jù ní àgbáńlá ayé. Ní sí òun kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ọ̀pọ̀lọpọ̀ àwọn owó tírílíọ̀nù náírà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣèjọba tẹ́lẹ̀ rí tí wọ́n ti ṣe àṣìlò rẹ̀, tí wọ́n sì ṣe àṣemáṣe tí wọ́n kó jẹ, kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní ṣe ìpò lọ́fun yọ̀yọ̀ pẹ̀lú wọn. Látàrí bí àwọn ènìyàn ṣe ń kígbe wípé kò sóúnjẹ nílùú, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kano, àjọ tó ń rí sí ariwo àwọn ènìyàn àti gbígbógun ti ìwà ìbàjẹ́ nínú ìpínlẹ̀ ọ̀hún náà lọ́jọ́ Àìkú Sunday òun ni wọ́n ti ti ilé ńlá ilé ìtọ́jú oúnjẹ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kan èyí tí wọ́n ti oúnjẹ pamọ́ bẹ̀ tí wọ́n sì kó jáde tó wà ní agbègbè Dáwánú níjọba ìbílẹ̀ Dawaki Tofa ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì kó oúnjẹ ọ̀hún náà jáde ni wọ́n ti fi ọwọ́ agbára ti àwọn ilé ìkóúnjẹ ọ̀hún náà 10 ni wọ́n ti tì í pa. Ẹni tó jẹ́ alága fún àjọ náà, Muyi Magaji, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí fún àwọn akọ̀ròyìn ní kété eléyìí tí wọ́n ti àwọn ilé ìkóúnjẹ ọ̀hún náà sí sípa, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrẹsì àti àwọn ọkà tí wọ́n wà níbẹ̀ àti àwọn aṣọ lóríṣiríṣi. Ní àwọn tí wọ́n ní ilé ìgbẹ́ ọ̀hún náà òun ni wọ́n wá ni wọ́n rí lásìkò tí wọ́n lọ gbé iṣẹ́ ọ̀hún náà dìde, tí wọ́n sì ti nà pápá bora pẹ̀lú ara àwọn nǹkan tó wà níbẹ̀. Òun náà ni wọ́n pe spaghetti, ìrẹsì, pasta àti ṣúgà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ ni ó wà nínú ibẹ̀. Èyí náà ni ó fi mú wọn gbé ìgbésẹ̀ lórí bí àwọn nǹkan ṣe wọn lóní gègèrè sí i tó jẹ́ láàárín ọ̀sẹ̀ kan òun náà ni àpò ìrẹsì kan ló ti di 61,000 náírà, ìyẹn 61,000 naira ní ìpínlẹ̀ Kano. Bá a ti ń pariwo ebi, òun náà ni àwọn àgbègbè kan náà sì ń fojú winá àwọn agbésùmọ̀mí. Ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ tá à ń pè ní apẹ̀rẹ̀ oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyẹn ìpínlẹ̀ Benue, òun náà ni àwọn agbésùmọ̀mí ò ti fi àwọn agbègbè ọ̀hún ní ọkàn balẹ̀. Àwọn abúlé tó jẹ́ wípé bí àwọn igba èèyàn ni wọ́n ń gbé bẹ̀, òun náà ni wọ́n ti bára wọn nínú ìlà ìlò olójoojúmọ́ èyí tó ń dé bá wọn látọwọ́ àwọn agbésùmọ̀mí darandaran eléyìí tí wọ́n ń kó aṣọ wọ̀ bíi ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn ti fi lé nínú àkọọ́lẹ̀ ìpè láti bí oṣù 3 sẹ́yìn, òun náà ni ìkọlù tí àwọn agbésùmọ̀mí tí ń kọlù àwọn agbègbè ọ̀hún náà láwọn abúlé wọ̀nyí ní àwọn ìjọba ìbílẹ̀ gúúsù ìpínlẹ̀ Benue ọ̀hún, òun náà ni wọ́n ti tó 500 lé níye 500. Àwọn abúlé èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Òtúpò, Apa àti Àgàtú, òun náà ni àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ni wọ́n máa ń lọ́wọ́ agbára láti wọ̀ tí wọ́n yóò sì tọ iná bọ àwọn ilé náà, tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn ní ìpakúpa láì nídìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí àwọn Fúlàní darandaran tí wọ́n máa ń da ẹran pẹ̀lú ìbọn ní ọwọ́ wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà tún fìdí ẹ̀ múlẹ̀ wípé Àgàtú àti àwọn agbègbè wọ̀nyí òun náà ni wọ́n ti ń fojú winá àìnífọ̀kànbalẹ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹ̀yin ará, tá a bá Ṣubú níṣe ni à á dìde, ẹni bá dìde òun náà ló tún lè rìn padà. Ohunkóhun tá a bá ń ṣe, tá a bá rí ìjákulẹ̀ nínú rẹ̀, ẹ má jẹ́ kí a sọ ìrètí nù, nítorí pé kò sẹ́dà tó mọ ọjọ́ ọ̀la. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ á gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmọ́ ò, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa fún àwọn ìròyìn wa síwájú sí àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní máa kó oúnjẹ lọ sí òkè òkun lọ́pọ̀ yanturu. Sànúsí, ẹni tó ti fìgbà kan jẹ́ Emir Kano àti ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà fún olú ilé ìfowópamọ́ ilé wa CBN, ti ní ká má ṣe dá ẹ̀bi bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe rí lé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lórí. Afẹ́ Babalọ́lá ti sọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìtọpinpin àti ipò lọ́fun yọ̀yọ̀ pẹ̀lú àwọn ìṣèjọba náà. Nínú bí àwọn èèyàn ṣe ń pariwo oúnjẹ kò sí nílùú, àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ Kánò ti lọ ti àwọn gbọ̀ngàn ilé 10 èyí tí wọ́n ti oúnjẹ mọ́lé láì kó jáde pa. Àwọn agbésùmọ̀mí tún ya lu àwọn abúlé kan ní ìjọba ìbílẹ̀ Àgàtú, Òtùpó àti ìjọba ìbílẹ̀ Apá ní ìpínlẹ̀ Benue, tí wọ́n sì ṣekú pa àwọn 500 èèyàn. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ́yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.